Ètò Miliki Express ṣì ń tẹ̀síwájú. Ẹ ṣáà ti mọ ibi tá a wà pé lórí Orísun original number one. Bákan náà, ẹ má gbàgbé Orísun Estate. Bẹ́ẹ̀ ni, ẹ a ṣì ń ta Orísun Estate, ó ṣì ń ta wàràwàrà. Ilẹ̀ wa wà ní Ṣìmáwá, ó wà ní Ìbàdàn ní Akínyẹlé, ó tún wà ní Ifọ̀. Ẹ máa bọ̀ kẹ́ wá ṣe kíni, kẹ́ wá ralẹ̀. Lágbára Ọlọ́run Elédùmarè, àní ti kọ́kọ́rọ́ kú o. Ẹ tẹ́ bá fẹ́ mọ̀ nípa Orísun Estate, gbogbo àwọn nọ́mbà tí ó ń lọ ní orí amóhùnmáwòrán yín yẹn, ẹ bá mi pè wọ́n kí ẹ ṣe kíni, kẹ́ wá máa ralẹ̀ yín ní wàrà ṣèṣà. Ẹ̀yin aráalé, àlejò wa lórí ètò tòní, àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n, àgbà pèdèpèdè ni wọ́n, àwọn ọ̀gá ọ̀gá wa, ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi tìbàdàn tìbàdàn, mo tún fi ti Oǹdó tòǹdó, mo fi dárúkọ Ọ̀gbẹ́ni Rẹ̀mí Adéríbigbé. Ẹ kú kàlẹ́ sà.
Ẹ kú lé lọ́dẹ̀ yìí wà láàfíà kan ni mo bá ń yí aráàlẹ̀ àbí òlé.
Ah, ẹ̀yin ará ilé, ẹ tún wo ohun yẹn bó ṣe mú wọlé. Ẹ kú dédé àsìkò yẹn rálẹ̀ dáadáa pé ohun yẹn ọbí yín mọ ni àbí?
Àwọn iṣẹ́ ọ̀jẹ̀ ní fọwọ́ lùpín ẹ̀pẹ́pẹ́, gbogbo tá a bá bímọ ní bí eré ni.
Ẹ̀yin ará ilé, ṣe tún gbòòrò yẹn.
Àwọn iṣẹ́ ọ̀jẹ̀ ní fọwọ́ lùpín ìpín ìpín orí pẹ́pẹ́, gbogbo tá a bá bímọ ní bí eré ni.
Ọmọ olúbo ní sà?
Èmi ní Ìbàdàn nílé Olúyọ̀lé, májàmájà tó kára wájú lẹ́rú.
Ó ṣe gbé bẹ́ẹ̀, àwọn ṣe gbé bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún ní bẹ́ẹ̀ ni sà?
Bẹ́ẹ̀ni.
Àwọn pátú ní rárá o, ìgbà kan ni ó ṣe gbé bẹ́ẹ̀
Ó ṣe gbé bẹ́ẹ̀, kí ló dìbò náà ṣe gbé bẹ́ẹ̀.
Ẹ̀yin náà sọ́pọ̀ tó ṣe gbé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Dájúdájú.
Àì wáyé ká mọ́ làárùn la jàgbóró làrùn Ìbàdàn.
That means Ìbàdàn ó ṣe gbé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
O lè ṣe gbé bẹ́ẹ̀, àwọn lè mú wá máa mú wọn ni.
Kò sí òwò náà ṣe gbé bẹ́ẹ̀.
Ó ṣe gbé bẹ́ẹ̀ lẹ́ṣẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ káwọn ará lè mọ Ọ̀gbẹ́ni Rẹ̀mí Adéríbigbé.
Adérẹ̀mí Ọláìdé Adéríbigbé lórúkọ mi. A bí mi sí ìlú Ìbàdàn tí ṣe olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún bíi mélòó kan sẹ́yìn. Mo lọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Olúgbòde ní Ìta Balẹ̀. Mo lọ Mọ́dá torí pé ńgbà náà bí èèyàn bá lọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí ó bá tí ì lọ Mọ́dá, kò tí ì lọ ilé ẹ̀kọ́. Mo jáde ilé ẹ̀kọ́ gíga lọ́dún 1978. Mo sì ṣe alákùdé tó gbọ́wọ́lé fásitì tí wọ́n pè ní A-levels díẹ̀ kó tó di pé mo gba fásitì lọ kí n tó wá bẹ̀rẹ̀ iṣẹ́. Iṣẹ́ pèrèpèrè ni mò ń ṣe láti ilẹ̀ títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ká sọ pé ẹ lọ kọ́ iṣẹ́ pèdèpèdè lẹ kọ́ ní ilẹ̀ yunifásitì tẹ́lẹ̀.
Mo kọ́, yàtọ̀ pé ó jẹ́ àjẹbí, mo tún kọ́ ní ifáfitì. Mo lọ ifáfitì Ifẹ̀, mo kọ́ nípa èdè, nípa ohùn. Mo lọ sí ifáfitì Èkó, mo kọ́ nípa Yorùbá, bá ṣe ń ṣe àgbékalẹ̀ Yorùbá. Mo lọ ilé ẹ̀kọ́ oníròyìn Nigerian Institute of Journalism láti lọ kọ́ tìfún tẹ̀dọ̀ ìròyìn. Mo tún ṣe àwọn ètò ìdánilẹ́kọ̀ọ́ ní olórí jorí láti pèrègede fi gbọ̀rọ̀ jẹ́ka gẹ́gẹ́ bí oníròyìn láwùjọ lẹ́kú òtún òjìrè.
Nǹkan sọ pé ẹ bẹ ṣe kọ́ ní yunifásitì, bákan náà ẹ tún ti ń ṣe láti ilẹ̀ láti kékeré.
Àjẹbí ni. Àjẹbí lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà tí mo wà ní mo rántí dáadáa ní ọdún 1967, wọ́n ń pe ẹgbẹ́ kan ní ẹgbẹ́ àwòrẹ́rìn. Mo ní ọ̀rẹ́ kan tó lè jẹ́rìí mi, ó jẹ́ alukoro fún Chief Ebenezer Obey's organization, a pè ní Túndé. Túndé lórúkọ ẹ̀. Àjọṣe kékeré dàgbà láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Túndé wà mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ọdún 1967 la bẹ̀rẹ̀ sí ní wọ wọ́n pe rédíò kan, rédíò alápòtí wà ní àní tuntun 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 tuntun. Àwo gbogbo alẹ́ gbé àwòrẹ́rìn àwòrẹ́rìn dùn ọdún 1967, 68, 69 ní ìlú Ìbàdàn. Rédíò alápòtí ni níta fi bẹ̀rẹ̀ ni. A bẹ̀rẹ̀ pẹ̀lú ká máa ka Yorùbá, ọlá máa ṣe lọ nílé ẹni ẹ wá sì máa sin lára ènìyàn, olówó ní dolòṣìbódọ̀là òkunlọ́lá, a máa ń kà á lórí. Láti gbà yẹn ló ti dàbẹ̀ ni pé títí dèsìn ó ti wà lára.
Ẹ mo rí i pé ní ayé ìgbà yẹn, bẹ́ẹ̀ sọ pé máa ń gbèrè, ẹ máa ń ka àwọn pèdèpèdè, pé láyé ìgbà yẹn a lè fi bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láyé ìgbà yẹn sí báwa ṣe ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láyé ìsinyìí tá a pè ní modern journalism àti bí ẹ ṣe ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láyé ìgbà yẹn náà, kí ni ìyàtọ̀ tí ẹ rí láàrin méjèèjì?
Ìyàtọ̀ gùn lọ tí ẹ rere ni o.
Tá a bá ń sọ̀rọ̀ nípa gbẹ́dẹ̀gbẹ́yọ̀ ní jọ̀hún àná àti lóde òní, yàtọ̀ tó pọ̀ ńbẹ̀ ó láàmìlaaka. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ní ìgbà yẹn kò sí pé èèyàn lọ ilé ẹ̀kọ́ fásitì kan tó dàbí alára nígbà náà, àjẹbí kọ́kọ́ ni. Àjẹbí, òun láti mọ̀ nípa nǹkan tó ń pè ní àkọ́sórí, òun láti mọ̀ nípa ohùn, òun láti mọ̀ nípa àgbékalẹ̀, òun láti mọ̀ nípa oríkì orílẹ̀, òun láti mọ̀ nípa àṣà àwùjọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀ gbódègbẹ́yọ̀ òde òní, owó, arúgá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò jẹ́ kí wọ́n farabalẹ̀ fún ẹ̀kọ́ àti ìmọ̀ tó kún kẹ́kẹ́. Nígbà náà a máa ń gbìyànjú láti wá ìmọ̀ dáadáa.
Ká sọ pé nísìnyí báyìí kò sí ẹni tó fẹ́ wá ìmọ̀ mọ́.
Tẹkinọ́lọ́jì ló gba ayé kan.
Òun ló gbòde kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ka sọ pé kó tó di pé èèyàn lè di pèdèpèdè tó dángájíá.
Wọ́n láti ní àwọn àwòṣe kankan lára tán láti dámọ̀, bíi kó o jáfáfá lẹ́nu iṣẹ́ ìwádìí, bíi kó o gbó lẹ́nu, kó o mú lẹ́nu bí ajẹ bí abẹ, kó o gbó lóhùn bí ọ̀jẹ̀. Á àwọn ọ̀gá wa ń gbà yẹn wá ti mọ̀ pé eléyìí o, bẹ́ẹ̀ bá ti gbọ́ eléyìí yóò mọ̀ nípa iṣẹ́ yìí, wọ́n á wá máa gbìyànjú láti gbìn wá nígbà náà, náà dẹ̀ sì gbìn wá títí di òní.
Gẹ́gẹ́ bí àgbà pèdèpèdè, mo mọ̀ pé a ní àwọn nǹkan tó yẹ ká máa ṣe àti nǹkan tí ò yẹ ká máa ṣe lórí afẹ́fẹ́, tó jẹ́ pé nígbà ayé tiyín lọ́hùn, ẹ mọ̀ pé mo ti sọ lẹ́ẹ̀kan pé nígbà ayé tiyín nígbà yẹn àti modern journalism nísìnyí, ǹjẹ́ ẹ lè yànnàná ẹ̀ fún wa àwọn do's and don'ts tó wà nínú broadcasting?
Ní ìgbà yẹn àwọn nǹkan kan wà tó jẹ́ pé o gbọ́dọ̀ mọ̀ dáadáa. Ìyẹn ni wípé a máa ń ṣe àkọsílẹ̀, mechanism of scripting. Nígbà yẹn gbogbo ohun tó bá fẹ́ ṣe, wọ́n gbàgbọ́ wípé láti inú ọpọlọ ló ti wá. A máa ń kọ ọ́ sílẹ̀ ni. Mélòó nínú ẹ̀yin òǹpẹ̀dẹ̀ lóde òní tí ẹ fẹ́ràn láti máa ṣe àkọsílẹ̀ àwọn nǹkan tí ó ń jáde? Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé a máa ń ní ẹ máa ojú òpó focus. Ọ̀pọ̀lọpọ̀ yín lóde òní ẹ máa ń yà sọ́tún yà sósì, èyí wà mú kí àtàmà àtàmọ̀ kó máa dé bá ètò àgbékalẹ̀ yín tá à ń pè ní presentation. Lẹ́yìn náà àwọn ohun tó jẹ́ ohun èlò wa ó máa ń mú wa lómi.